Lábẹ́ òfin lètò pẹ̀lú ọmọbabìnrin Alóyin lóhùn. Ohun tá a mọ̀ la mọ̀, èyí tí ò yé ni kò yé ni náà nìyẹn. Ẹṣin inú ìwé sì rèé, kì í bùyàn jẹ. Mo kí yín gbogbo ẹ̀yin tí èdè mi yé. Adébánkẹ́ Ọlátóyè lórúkọ tèmi. Ẹ sì lè pè mí ní ọmọbabìnrin Alóyin lóhùn. Lábẹ́ òfin lètò yìí, níbi tí a ti jọ máa fi àwo òfin jẹun, fífi òfin momi lédè Yorùbá. À ń pèdè kan ní Latin, ó sọ wípé ignorantia juris non excusat. Olóyìnbó sọ wípé ignorant of the law excuses not. Mo ti gbé yín lọ bí tẹ́ ò mọ̀ àbí? Ẹ má bínú, mò ń bọ̀ ní mi ì tí ì dé. Ohun tó ń sọ ni wípé mi ò mọ̀ pé ẹ gbọ́dọ̀ má ṣe ni lábẹ́ òfin. Bí mo ṣe ṣe olúwa mi, ẹ fojú àánú wò mí. Kò sóhun tí ń jẹ́ bẹ́ẹ̀ lábẹ́ òfin, ẹ̀yin èèyàn mi. Ó mọ̀ tàbó ò mọ̀, bó bá ilé ru pẹ́rẹ́, ó rugi oyin nìyẹn. Ìdí nìyí tí mo fi wòye wípé bàbá jọ ń sọ òfin wẹ́rẹ́wẹ́rẹ́ lédè àbínibí wa, yóò lè máa yé gbogbo kó wà ohun tá a gbọ́dọ̀ ṣe àti àìgbọ́dọ̀ má ṣe lábẹ́ òfin, ẹ̀tọ́ olúkúlùkù wa lábẹ́ òfin. Ọ̀dọ́ tí ń gbọ́ mi, ran àgbàlagbà ilé rẹ lọ́wọ́ láti follow mi ní Facebook. Ẹ̀yin èèyàn mi náà, ẹ sọ fáwọn ọ̀rẹ́ yín kí wọ́n follow mi, kí ọ̀pọ̀lọpọ̀ lè ní àǹfààní láti kópa nínú ètò lábẹ́ òfin yìí. Bó bá lóhun tó ti ń jẹ yín lọ́kàn látọjọ́ tó ti pẹ́ lórí ọ̀rọ̀ òfin, ẹ lè fi sí comment section. Tẹ bá ní ìbéèrè pẹ̀lú, wọn ó bá yín yànnàná ẹ̀. Títí di ọjọ́ míì, ọjọ́ rẹ̀, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́. Èmi ń ti yín tòótọ́, ọmọbabìnrin Alóyin lóhùn, ó dìgbà.